Ẹ má dán wò, a ò ní gba àlejò yín lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tí olóyè Sunday Igboho bá mọ̀ sí tàbí tẹ̀jọ́ wá. Ọmọ Yorùbá, ta ló sọ bẹ́ẹ̀? Èmi ẹ̀wẹ̀wẹ̀, èmi kẹ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ìròyìn kan ló ń kàn wá lára báyìí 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 tó jẹ́ confirmation tá a ti gbọ́ tẹ́lẹ̀. Ọmọ Yorùbá, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé. This is a very good news. Kó tiẹ̀ tó di pé màá bẹ ẹjẹ́ á ṣe gbòòsà mẹ́ta fáwọn bàbá wa. Gbòòsà, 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 ìyẹn fáwọn bàbá wa tó wà nílẹ̀ Yorùbá. Ẹ wá jẹ́ ká tún ṣe gbòòsà torí pé ọkùnrin làdá. Ẹ jẹ́ á ṣe gbòòsà mẹ́sàn-án fún bàbá wa olóyè Sunday Igboho àti bàbá Akíntóyè. Gbòòsà, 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 gbòòsà. Wọn tó bẹ́ẹ̀. Ah, ọmọ Yorùbá, eléyìí yani lẹ́nu. Ṣé a sọ fún yín? A sọ fún yín kẹ́ tó lọ ṣẹ̀sín tẹ́ ṣe yìí. Èmi personally, mo jáde, mo ní ẹ jẹ́ kí gbogbo àwọn tó ń dúró nídìí ọ̀tẹ̀ kó jáwọ́ ń bẹ̀. Ẹ jẹ́ àgbàfẹ́ni tọ́lọ́run bá wọn. Kò bá jọ ọmọ ọdún 2, ọmọ ọdún 3 ni wọ́n fi jọba nílùú, ọba ni. Kò bá jọ ọmọ ọdún 1 lọ́lọ́run gbé sí wa níwájú fún yàjò yìí, ẹ jẹ́ ká tẹ̀lé. Ọlọ́run ò kì í ṣe àṣìṣe, kò sáṣìṣe fọlọ́run. Àwọn ọmọ ènìyàn la máa ń ṣàṣìṣe. Kò dẹ̀ kí n ṣe gbogbo àwọn ọmọ Yorùbá kan là ń ṣe. Àwọn ọmọ Yorùbá kan wà tó pé wọ́n mọ tó ń ṣe, tọ́lọ́run dẹ̀ dúró tì wọ́n. Ọmọ Yorùbá, ó ti set. Ẹrú ti mọ ara ẹ̀ lẹ́rú báyìí, ìwọ̀fà ti mọ ara ẹ̀ níwọ̀fà, ọmọ ti mọ ara ẹ̀ lọ́mọ. Kábíyèsí Elédùmarè, tó bá sọ fún mi pé àwọn ọba wa nílẹ̀ Yorùbá wọ́n lè ṣe ohun tó sọ yìí ní 50 years coming, mo wà náà ọmọ Yorùbá tó máa lo benefit of doubt pẹ̀lú ìjọba jíjà ẹ wẹ́ ó rẹ̀ lè dóòtọ́, torí pé kò sí kan tí ó possible. Màá fẹ́ gbé lórí 50-50, ṣùgbọ́n àwọn tó wà ń ta 100% ni fáwọn ọba wa ò lè ṣe ohun tí wọ́n ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa ojú ti tẹ́lẹ̀ sí fi ń wà àwọn bàbá báyìí. Mo lè ti jáde, mo ti sọ bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta pé àwọn bàbá tẹ́ rí yẹn o, 95% tí wọn, àwọn kan ti wá rí sí pé ohun tó lè Sunday Igboho ṣe, àwọn ò ní ìtìlẹ́yìn nìkan, àwọn làwọn máa wá síwájú báyìí. Àwọn kan wọ́n kó bíríkótó, wọ́n kó bíríkòtó. Kí ni mo tiẹ̀ ń ṣe? Àmà ní mo bẹ̀rù àti dárúkọ wọn ni. Dúpẹ́ Onígèlè rọ́ ṣe mọ̀ pé àwọn ló máa ń bú àwọn ọba wọn ní àwọn ọba ò fowó, àwọn ọba tó yẹ kó lè ní wọn kíní kan kèlè kan. Ìyẹn àwọn ọmọ Dúpẹ́ Onígèlè rọ́, olóṣó Abíọ́lá tó pe ẹ̀yàwó a máa sọ oríṣiríṣi àlùfàǹsá sáwọn bàbá wa, sáwọn orí adé. Wọ́n wá ṣe kankan nísìn. Mo máa sọ fáwọn èèyàn wa wípé àṣegbé òsì, àṣepamọ́ ló wà. Now, ní ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ti believe all over the world. Wọ́n ti mú lọ́dọ̀ ẹ̀wò ẹ̀ṣẹ̀ àdúpẹ́, ẹ̀ṣẹ̀ àdúpẹ́ àtúnṣe tán ohun tó káwà náà sí. Tábà ní kẹ́ support wa, ẹ̀ máa wò bóyá kí ni ó lè fi sí. After 3 hours ohun tó continue program bọ̀ kò lè hàn tó lè pause and join. Now, ah, kábíyèsí Elédùmarè, ohunkóhun tá a bá ń ṣe láyè, ẹ jẹ́ ká máa fìbẹ̀rù Ọlọ́run ṣe. Ohun tá a bá jẹ́ tó, ẹ má jà máa pera wa. Ìwọ tó lògùn Ìbàdàn tó ń pera ẹni lógun lẹ́kọ̀ọ́, gbogbo ayé lẹ́yìn àwa kọ̀ọ̀kan tá jọmọ olóyè Sunday Igboho la nígbàgbọ́ pé ohun tí bàbá mi sọ yìí, ohun tó lùwà mi sọ yìí, ohun tó lè Sunday Igboho sọ yìí, wọ́n máa ṣe, wọ́n á ṣe. Àlàáfíà lè tún máa kọ́kọ́ mímí kọ́kọ́ ní mì, nítorí pé àwọn olórí burúkú olóṣù Abíọ́lá ẹ̀ wọ́n ti ráàlì dájú wípé kò sí palace táwọn lè lọ, wọn ní attend sáwọn, torí pé báwọn ṣe ń yọ́ só bẹ́ẹ̀ làwọn bàbá wa náà yọ́ gbọ́. Ṣe mo sọ̀rọ̀ kan fún wa the last time tá lọ sí Ilé Ifẹ̀, èmi rèé, mentor mi Ọláyọmí Kóìkí rèé, Bàbá mi olóyè Sunday Igboho, wọ́n wà lápá ọ̀tún báyìí. Bàbá wa ní ìṣà náwó pé Sunday dìde níbi tó lọ àmì tí ń bẹ̀bẹ̀ désàlẹ̀ ọkàn. Ẹ mọ̀ kéèyàn máa bẹ̀bẹ̀ tinútinú, bàbá tó fẹnu gbolẹ̀ tọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tiẹ̀ tí wọ́n mú lè ṣe fún bàbá wa ní ìṣà, ṣùgbọ́n tó yẹ kí bàbá mi ní Sunday Igboho jẹ́ ọmọ ọkọ wọn sọmọ àlè, wọ́n display ọmọlúàbí yẹn délẹ̀. Bàbá wa náwó sí mẹ́tọ̀ mẹ́ta ní Kóìkì, wọ́n náwó sí mi, wọ́n náwó sáwọn pé ibẹ̀ tí máa ń bú mi, tẹ máa ń bù kọ́ tẹ̀ fi sí wa lọ́wọ́, tẹ máa béèrè lọ́wọ́ á dá fún yín o. Ẹ wọ́n tún súre fún wa. Believe it or not, inú mi dùn. Yes, irú àwọn bàtà fẹ́ lè Yorùbá rè tó máa fọwọ́ sí gbọmọ wí, tó máa fọwọ́ tó fà mọ́ra, tó ń pè lábẹ́ àwọn ilẹ̀ Yorùbá nìyẹn. Now, nígbà tí wọ́n ti wá rí i pé bí bàbá mi olóyè Sunday Igboho ṣe lọ ń kí àwọn ọba káàkiri, ó ń yẹ wọ́n, Ọlọ́run dẹ̀ jẹ́ kó máa yẹ wọ́n délẹ̀ délẹ̀, táwọn dẹ̀ ń wá èrò péréte kó jáde kó wá sin adélé rọ́tọ́ náà ń gbé káàkiri, káàtì ẹ̀ mọ́ ibi tí gbogbo wọn wọ ọlẹ̀ sí. Ẹ̀jẹ̀ yín tẹ́ bá sì ń gbọ́ kan lọ́tọ́ bá ṣe ẹ̀sìn ẹ̀ka mọ̀ ní comment section tí èmi bí wọ́n ti rá máa ẹ̀yọ́ ní ọkọ̀ àwa ohun tí ó bá ti gàgà gbogbo àwọn sọ̀rọ̀ nípa ẹ̀ yá níbi tí a lè bá dé. Ohun táwọn máa sọ̀rọ̀ nípa ẹ̀ á jẹ́ nǹkan tí ó jẹ́ wípé òun náà ní kì nínú ayé. Àwọn ọba wa wọ́n ṣe kankan tó jọ mí lójú. Àwọn wèrè yẹn, torí pé bàbá wa Ọọ̀ni Ìrìṣà dáríjì wá, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀. Wọ́n wá rò pé táwọn náà bá sá sábẹ́ Yorùbá Nation, táwọn lọ dárúkọ òmìnira Yorùbá fáwọn lọ́balọ́ba wa, ẹ wọ́n á fáwọn níwá attention tó fún olóyè Sunday Igboho. Ohun tó ṣe wọ́n ó kọjá kéèyàn jalè lọ ní ohun táwọn bàbá wa ṣe nígbà tó lọ bẹ̀. Nígbà tí mo gbọ́ ohun táwọn bàbá wa ṣe yìí, mo bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún almost gbogbo ọba ilẹ̀ Yorùbá, torí pé kí ni wọ́n jẹ́wọ́ ọmọ kan fún wọn. Ìgbà tó dọ́dọ̀ àwọn bàbá wa, mi dárúkọ àwọn bàbá wa yẹn, ṣùgbọ́n àwọn bàbá wa tó wà lókè, wọ́n ti mọ àwọn tá à ń sọ, wọ́n dẹ̀ mọ̀ fáwọn là ń bá wí. Now, torí àwọn tó lọ sọ́dọ̀ àwọn ọba tó lè dànù mọ́ra wọn, wọ́n wá gbéra, wọ́n wá ń kọ lẹ́tà sí ààfin kọ̀ọ̀kan pé àwọn náà o, ọmọ Yorùbá làwọn o, orúkọ òun ni bí àdúgbò àbí ọ̀fẹ́ ló pera ẹ̀ fáwọn ọba yẹn. Wọ́n kọ lẹ́tà, wọ́n ṣe gbogbo wọn, rí response. Wọ́n tún gbé àwọn èèyàn dìde, wọ́n rán wọn lọ bẹ̀. Ẹ guess nǹkan tí ó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ jẹ́ bá guess ẹ̀ náà, ẹ máa guess comment bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yín fans mi kò tẹ̀ ṣe good nínú ká máa suggest nǹkan. Kí lẹ rò kó ṣẹlẹ̀ ní palace yẹn? Ẹ máa kọ sí comment section. Ẹni tó bá dẹ̀ get it right 100%, ẹ̀bùn kékeré kan látọwọ́ mi wà fún. Kó tó wá di pé màá sọ ohun tí àwọn bàbá wa ṣe tó jọ mí lójú, ẹ jẹ́ á sáré dé òkè ọ̀hún.
Are you in Oshogbo and looking for genuine Oriflame products? Or maybe you are ready to start earning with Oriflame but don't know where to begin? Worry no more, because Annie B Beauty Empire has got you covered. Annie B is your one-stop shop for everything Oriflame. From skincare to fragrance to wellness, she has it all in stock, ready for both retail and bulk buyers. But that's not all. Annie B is more than just a vendor. She's a certified Oriflame director. She's passionate about helping others succeed too. If you ever dreamed of making money through Oriflame, she offers a comprehensive training system, step-by-step guidance, products knowledge, marketing strategy, and everything you need to grow your Oriflame business. Whether you are a user, a bulk buyer, or ready to become a partner, Annie B Beauty is your plug. Visit them today at Kade Shopping Complex Estate, Oshogbo, or send a message to get started on your journey with Oriflame.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun, ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé.
Láyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ́lọ́. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa o, lẹ́ẹ̀kan sí iṣẹ́ náà. Àwọn nọ́mbà àwọn èèyàn wa yẹn nìyẹn. Ẹ contact wọn, kẹ bá wọn sọ̀rọ̀, a lè fọwọ́ wọn sọ̀yà. Àwọn tó ní gbogbo àwọn kiri tí mo polówó yìí, àwọn tó ń ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà nínú struggle yìí ni. Ibi tí wọ́n dẹ̀ ti ń rí one or two things tó fi ń support movement yìí nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ ká patronize wọn. Now back to our issue lórí ọ̀rọ̀ tí mo ní àwọn lọ́balọ́ba sọ tó yà mí lẹ́nu, tó yà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá lẹ́nu, tá àtẹ òpó lè sọ bẹ́ẹ̀. Nígbà táwọn rebel yìí tọ́jọ́ tí wọ́n pè, wọn reply ẹ, wọ́n kọ lẹ́tà ìbá wa náà normal normal, àwa náà máa ń kọ lẹ́tà fẹ́lòmí lọ́yẹ́ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n tọ́ ọ̀nà tó mọ̀ pé Ìgbòho kì í ṣe ní àárín fún wọn, wọ́n ṣe ní jákujàku kan. Àwọn bàbá yẹn wọ́n ń sọ fún àwọn tó wá ìyá àwọn olórí burúkú tó fi tipátipá lẹ́ra wọn mọ́ Abíọ́lá. Wọ́n ní àwọn ò sọ pé àgbàlejò yín, ká tó lè gbàlejò yín, inú kí olóyè Sunday Igboho pe àwọn tàbí kí wọ́n jọ wá kọjá kọ́ bọ̀ pé àwọn owó wà involve. Can you imagine? Kò ń ṣe ọba kan, kò ń ṣe ọba méjì, kò ń ṣe ọba mẹ́ta, kò ń ṣe ọba mẹ́rin, kò ń ṣe ọba márùn, kò ń ṣe ọba mẹ́fà tó sọ fún wọn bẹ́ẹ̀. What is that telling us? Ìyẹn jẹ́ ká mọ̀ wípé ẹni tọ́lọ́run bá fi síbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀lé. Àwọn bàbá yìí náà, wọn ò dí létí ohun táwọn wèrè yẹn ń ṣe látijọ́ yìí, tó ń gbà àwọn ọmọ Yorùbá, tó ń ṣe oríṣiríṣi, tó dẹ̀ pé tó bá ti lo gbájú ẹ̀ tán, wọ́n á fẹ́ fi wá kó fálẹ̀, but ọlọ́pọ̀lọ́ ń jù wọ́n lọ. Gbogbo bó ṣe ń ṣàbòsí ọmọ Adéyẹmọ, tó ń parọ́ mọ́, tó ń rán àwọn èèyàn jáde kó wá sọ tójú wọn ò tó, gbogbo ẹ̀ làwọn bàbá náà ń gbọ́. Wọ́n ní báwo àwọn ṣe máa tẹ̀lé ní táwọn mọ̀ pé olóṣè pé Fúlàní ló ń ṣiṣẹ́ fún, pé báwo làwọn ṣe máa tẹ̀lé, pé kò dìgbà tó bá sọ fẹ́yàn, ó ti clear. Ẹ mọye irọ́ tó lórí burúkú ọmọbìnrin yẹn ti pa fún wa tá à ń fọkàn sí pé à ó lè. Ẹ lọ wò dáadáa, èmi ní media tí wọ́n kọ́ attack ẹ̀, èmi ní media tó kọ́kọ́ jáde fún Dúpẹ́ Onígèlè rọ pé irọ́ ló ń pa. Ó gbìyànjú láti manipulate, láti lo divide and rule, divide and conquer tó máa ń lò, tó yẹ pé táwọn Fúlàní bá ti fẹ́ ba ayé ẹgbẹ́ kan jẹ́, òun náà máa wọ̀ lọ. Gbogbo wa la mọ ìtúta gbọ́ allegedly ó pa ní OPC. Ó wá rò pé òun lè ṣe the same thing fún movement tiwa. Kò mọ̀ pé all sons and daughters of Yorùbá are potential Oòduà Nation campaigner. Ìwọ tó bá ti lè bí ẹ tó jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ ọmọ ọkọ Yorùbá, automatically you are part of us. Àwa ò ń ṣe ẹgbẹ́ mú ìrìn àjò ní wá movement, ohun tó ń move ní tó ń lọ wájú, tí ò lè padà sẹ́yìn, tí ò lè ní padà sẹ́yìn láéláé. Now, ẹ̀yin tó wá lè dànù yín nísìn, tó bá jèmi nìyí ni Màá káwọ́ sókè, màá lọ dọ̀bálẹ̀ fún olóyè Sunday Igboho pé, ah, ní báyìí àwọn gbà pé wọ́n lọ́lọ́run wọn pẹ̀lú àdúrà nǹkan tó ṣẹlẹ̀ yìí. Àwọn wèrè tó ń tẹ̀lé wọn, wọ́n tún ṣe. Oh my goodness, ṣe pé ìròyìn ayọ̀ ni. Àwọn bàbá ṣèlérí fún wa, wọ́n náà ò ní dalẹ̀ wa mọ́, báwọn ò dẹ̀ ní tó olóṣèlú sí kọ̀ọ̀kan fún wa mọ́. Wọ́n dẹ̀ mú ìdàdéhùn yẹn ṣẹ. Bóyá ẹlẹ́kẹrin lélẹ́yìí tí nǹkan tó serious máa ṣẹlẹ̀ táwọn bàbá yẹn máa bù wá gbọ́. Ṣe mọ̀ kí tẹ́lẹ̀ tí nǹkan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tàbí tá a bá suspect nǹkan kan, àwọn bàbá yẹn ò ní sọ̀rọ̀ tó ipa àgbò ní bí wọ́n bọ̀. Nísìn àti wá rí wípé àwọn bàbá yẹn ti jẹ́wọ́ ọmọ ọkọ fún wa more than three times, tó convince somebody like me pé ó dà pé lóòótọ́ lóòótọ́ wọ́n ti yọwọ́ ní òṣèlú dẹ̀tì láti fọwọ́ sí Yorùbá Nation. Bóyá jẹ́ kó erí nìyẹn, gbogbo ayé ló mọ̀. Àwọn alábòsí èèyàn, àwọn aláàkúnjẹ, àwọn tí wọ́n nítẹ́lọ́rùn, àwọn tí wọ́n ní self discipline, self control, àwọn lè máa rí lọ́dọ̀ ẹ̀, àtàwọn tí wọ́n ní iṣẹ́ tó ń ṣe tó jẹ́ wípé òun ló ń bọ́ wọn. Mo mọ àwọn bíi méjì mẹ́ta kan tó jẹ́ pé wọn ò lè ṣiṣẹ́, tó jẹ́ pé woman yìí ló ń fún, ló ń sponsor wọn. Tí n bá ń parọ́, kó jáde wá sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tẹ̀lé náà, wọ́n ń tàn torí owó tó ń rí gbà lọ́wọ́ ẹ̀ ni. Kí ni ò tí ì sọ tán? Wọn ò lè tẹ̀lé Ìgbòho mọ́, kíní kan kìnìún kan. Ẹ lọ wò, ojoojúmọ́ lèrò ń pọ̀ sí. Ẹ ṣe wá jẹ́ àgbà fọlọ́run, ẹ ṣe wá jẹ́ àgbà forí kẹyẹ gbìyànjú àti dé fìlà sí ìdodo. Ẹ̀ràn mélòó ló wà lára ìdodo tó fẹ́ gbé fìlà dúró? Ẹ má jà tanra wa. Olóyè Sunday Igboho lọ́lọ́run fi rán, ẹ já gbà fún wọn. Ẹ́ àwa ò kì í ṣe bí anybody, we do our things our way. Mo fẹ́ lè sọ wípé àwa gan lọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń wò tó fi ń ṣe àwòkọ́ṣe. Tí ò bá rí bẹ́ẹ̀, nígbà tá à ń ṣe rally, táwọn wèrè yìí tí wọ́n rò pé àwọn lè pe ọmọ Yorùbá fún rally, tí wọ́n á dẹ̀ tẹ̀lé àwọn bó ṣe tẹ̀lé Sunday Igboho, wọ́n pariwo pariwo pariwo, wọ́n náwó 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 náwó, wọ́n náwó débi pé a tún gbọ́ allegedly pé wọ́n pín ìbọn fáwọn boys tí wọ́n ní kó lọ fi hijack secretariat Ọ̀yọ́ State tí gbogbo wa gbọ́ngbà yẹn. Tí ò bá ṣe madness, ṣé Ìbàdàn ní Aso Rock ni àbí Ìbàdàn ní kínní? Wọ́n bá yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ dọ̀la. Ẹ mọye tó ti kú náà, àwọn tí wọ́n kó lọ sí ọgbà prison, àwọn èèyàn wa tí wọ́n mú wrongly tó gbé lọ sẹ́wọ̀n ibẹ̀, wọ́n rí wọn face to face. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní sọ condition táwọn ọmọ yẹn wà, mo bẹ̀rẹ̀ sí ní sunkún, torí pé Yorùbá ní ta bá ń jà bí ká kú kọ́. Yorùbá ò believe nínú àjàdíjú àjà àjà jẹ́kẹ́mi bọ́. Àwa Yorùbá ò ṣe, àwa ọmọlúàbí Yorùbá original à kì í ṣe, tó yà mọ̀ pé ọ̀tá èèyàn lénìí ó lè di aláàánú èèyàn lọ́la. Ìran Yorùbá ló nìyẹn lọ́wọ́ yá, ìran Yorùbá ló ní lọ́wọ́ o. Àwọn bàbá wa, wọ́n tún wá ń sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ń declare open support fún Chief Sunday Igboho. Wọ́n tún wá ń jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé kó lọ fọkàn wọn balẹ̀ pé olóyè Sunday Igboho tẹ̀ ń tẹ̀lé yìí, ọ̀nà òdodo ni. Tẹ bá fẹ́ gbọ́, a lè send ẹ̀ sí yín. Àwọn bàbá wa ń confirm ọ̀dọ̀ ọba tí wọ́n lọ láti ṣe gbọ́ ohun tí bàbá wa sẹ́yìn ọ̀fíìsì kọ̀kọ̀ fi sẹ́yìn sọ. Bàbá wa sẹ́yìn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba lè má lè sọ níta gbangba, ṣùgbọ́n ní kọ̀rọ̀, gbogbo ọba ló ń gbóríyìn fún Olóyè Sunday Igboho, gbogbo ọba ló ń sọ̀rọ̀ wọn dáadáa, gbogbo ọba ló ń gbìyànjú láti fìfẹ́ hàn wọ́n, torí pé kí ni? Irú wọn ṣọ̀wọ́n, irú wọn ṣọ̀wọ́n. Ẹni bá sì mọ ìwúrà là ń tà fún. Now that is that about that. Ẹ ká bọ́ sórí ìpele kejì, ọmọ Yorùbá. Kó tó di pé máa bọ́ sórí ìpele kejì, ẹ jẹ́ ká dákẹ́ ìṣẹ́jú kan fún ẹni tí ó ṣaláìsí. Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti kú lórí ìrìn àjò. Kódà Ìyá tó dẹ̀jẹ̀ lé olóyè Sunday Igboho lórí, wọ́n ṣaláìsí látara movement. Brother àwọn àáfàá, ẹni ẹlẹ́ni tó ń kírun jẹ́jẹ́ nínú ilé olúwa mi, olóyè Sunday Igboho, nígbà tó lóyè burúkú Muhammadu Buhari tó ní kó lọ pa olóyè Igboho mọ́lé, wọ́n pa àáfàá yẹn. Business partner wọn tó jọ̀rẹ́ wọn tó ní kòríkòsùn, bàbá wa Àdògán, wọ́n dẹ̀mí àwọn náà légbodò, wọ́n pa wọ́n. Tí báwọn ta rí nìyẹn tá rí kọ́ ẹ ọmọ Yorùbá, ẹja sowọ́pọ̀, let's join hand. Ẹ kẹjá fọ̀tẹ̀ sílẹ̀, ẹ ká ṣe kí ni, ẹja fi ọ̀tẹ̀ sílẹ̀. So now, ìpele kejì rèé. Níjọ́ kìíní àná, gbogbo wa là ń sọ̀rọ̀ sólóyè Sunday Igboho, ọ̀lẹ ni wọ́n, kọ́ lọ kọ́ṣẹ́ ní ọ̀dọ̀ àwọn Biafra, kọ́ lọ ṣe gbá, kọ́ lọ ṣàwo. Ṣé gbogbo wa la mẹni tó ń jẹ́ Gentle, ìkan náà àwọn olórí àwọn Biafra, ìkan náà àwọn general wọn tó máa ń di pistol mú, tó máa ń ká wọn, tó máa dúró sẹ́yìn ẹ̀ pẹ̀lú Helios Biafra patrol, army patrol van Biafra? Wọ́n ti mú lánàá, wọ́n ti mú after tí ó upload fídíò kan táwọn ọmọ méjì náà, àwọn tó ń kó káàkiri, allegedly tá a gbọ́ pé ó lọ fìbọn ẹ̀ rob ìbọn tó gbé fún wọn tó fi jọ ń da gbogbo ẹ̀rù. Information kan general yẹn lára pé wọ́n lọ fìbọn yẹn rob. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó dẹ̀ handcuff wọn, ó dẹ̀ gbé wọn síwájú báyìí, ó dẹ̀ dàbọn bò wọn, ó gbẹ̀mí àwọn mẹ́tẹ̀ẹ̀ta live. Disturbing video yẹn ó dọ̀dọ̀ bàbá Tinubu. Àwa ò sọ pé nǹkan tó ń ṣe ò dáa àbó dáa, àwa ń report kan tó ṣẹlẹ̀ ni. A dẹ̀ ń jẹ́ kẹ́ mọ̀ wípé ṣẹ́rí pọ́lọ́run ló ní káwa ọmọ Yorùbá ká fọgbọ́n ṣe tiwa. Táwa náà bá ń dá nǹkan rú báyìí, wọ́n á ti fẹ́ kó wa tán. But tó bá sọ pé ọgbọ́n, ìmọ̀, òye Ọlọ́run fún àwọn tó jẹ́ bàbá tiwa, tó ń fi gbogbo nǹkan ṣe lẹ́sọ̀ẹ̀sọ, wọ́n ń practice pure self-determination, pure self-determination tí ó ní tàbí ṣùgbọ́n. Tábà náà fẹ́ ṣe báwọn ọmọ Ìgbò ṣe ń ṣe yẹn, nǹkan ìjà ogun mélòó ṣáá ní nǹkan àá ní kankan lẹ́yìn Ọlọ́run àtàwọn document táwọn bàbá wa ṣáà ń gbébọn ni. Kí ẹ̀ lè wọ́n mọ ìbádìí tó gbébọn dání, kí ló fẹ́ fi ṣe? Tó bá fẹ́ protect ara ẹ̀, ó lè torí àwọn bàbá náà, bàbá wa ẹ̀, àwọn nǹkan tó filẹ̀ fún wa tó jẹ́ àwọn nǹkan ìṣọ́ra, ó ju kéèyàn gbébọn dání lọ. Àti ẹ̀ lè fi wéra wọn bí ká sọ pé sọ́wọ́n sílẹ̀. Wọ́n tó gbébọn dání, tó bá yìnbọn, tó bá bọ̀tà, ìgbà yẹn ló lè sọ pé bí ẹ ṣẹ́gun. Tó bá fẹ́ yìn tí ó bá dún kọ́, tó bá bà tó bá jábọ́ ńkọ́, tó bá yìnbọn ẹ̀, tó bá yìnbọn fún, tó bá fẹ́ dànù ńkọ́, tó bá yìn fún tí wọ́n fún ààrẹ pòórá, tó fi òpin sáyé ẹ̀ ńkọ́, tó bá yẹn ibi tí ìwò lè padà wá sọ fún àwọn ọmọ ayé mọ́. So ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sowọ́pọ̀. I need the freedom. Ẹ dẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní pariwo freedom for Chief Sunday Igboho. Tó bá lè ń fi ẹ̀yìn ẹ̀ wo bọ̀bọ̀ lórí burúkú tó ń pè ní terrorist tó wọ́n náà pé peace meeting sí Katsina nígbà tó fẹ́ pa àwọn ẹbí Buhari tán, ó ti fẹ́ pa àwọn ẹ̀sọ́ tiẹ̀ ti ké lórí Buhari tipẹ́tipẹ́. Àwọn Fúlàní tó jẹ́ pé àwọn ló ń wà ọ̀daràn tó lè Sunday Igboho pariwo lé, tó torí ẹ̀ tó ní kó lọ pa wọ́n gbà ẹ̀, wọ́n ti fẹ́ pa ẹbí Buhari tó mú ibà yìí sọ̀rọ̀ ní Katsina State. Wọ́n ti wá bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Wọ́n ní nínú ọdún yìí, ẹlẹ́kẹta tó máa bá ṣe peace meeting rèé. Wọ́n bọ̀ ní peace meeting, ó dé fìlà sójà sórí, ó kó magazine tó pọ̀ débi pé tó bá di woro sí woro, ó sì lè yìnbọn 5 hours tí ó ní tọ́ta ò lè tán. Nǹkan tó nìkan gbé dání, ó jù kan tí army, Nigerian army 50 máa gbé dání lọ, ó jù lọ. Àwọn army dẹ̀ sọ pé àwọn wà, wọ́n declare wanted, ṣùgbọ́n àwọn kan dẹ̀ sọ ibi tó wà tí wọ́n lọ kú wá tẹ̀fi ṣe peace meeting. Ibi tẹ́ ti ṣe peace meeting ẹ̀, wọ́n lè ẹ̀ mọ iye àwọn terrorist leader tó wà níbẹ̀ ni. Gbogbo àwọn adàlú ọ̀gá wọn pátápátá ní gbogbo north, gbogbo wọn lẹ́sẹ̀ wọn pé síbẹ̀. Kí ló wá fẹ́ ná Nàìjíríà gbọ́ láti camp wọn bẹ̀ yẹn? Wọ́n lè camp wọn, kí ló fẹ́ ṣe?
Àwọn Fúlàní ò tó nǹkan tó ń pera wọn. Àwọn bàbá wọn tó wà nínú army, tó wà ní gbogbo military àti force, àwọn ló ń fún wọn láyé jẹ, ló ń fún wọn lágbára. Bẹ́ẹ̀ ni, àwọn ló ń fún wọn lágbára. Wọn ò dẹ̀ ní nǹkan míì tó kọjá ọfà àti ìbọn lọ, àti ọ̀bẹ tó máa ń rà tàtà tán àti sọ̀ndà. Ọmọ Yorùbá, ẹ ká jára wa. Àsìkò táwa yìí, àsìkò ìdáàbòbò, security fúnlẹ̀ Yorùbá, ó ṣe kókó. Ẹ̀yin tẹ́ bá ń support pé kó gbé security fún Chief Sunday Igboho, ẹ bá kọ sí comment section wípé "We support Chief Sunday Igboho to be our security, South West security leader." Ẹ máa kọ sí. Ó níbi tí fídíò yìí lọ o. Mo fọlọ́run búra, kó níbi tó ń lọ. Now, ẹ jẹ́ sáré wo àwọn fídíò yìí. Ṣé iná tí àwọn fídíò tí mo fi hàn yín yẹn, kí ló opinion yín? Ẹ kọ opinion yín síbẹ̀ kó tó di pé a kásètò yìí nílẹ̀. Ọmọ Yorùbá, ẹ má gbàgbé, mo ní a nídìí mọ́tò, a nídìí equipment, a nídìí oríṣiríṣi nǹkan tó máa múṣẹ́ yìí rọrùn fún mi. Gbogbo àwọn tájọ ń ṣiṣẹ́, tájọ ń kóra wa káàkiri, more than 300, mi ì sponsor wọn mọ́. Ṣùgbọ́n àwọn tí a jọ ń ṣe media, about six, seven, eight of us, gbogbo ráyè tá à ń ṣe é sí èmi fúnra mi, gbogbo ẹ̀kọ́ ni mo lè afford débi tí màá ní mo tún kóyàn lọ. Ìdí nìyẹn tẹ́ gbọ́dọ̀ máa support àwọn tá a jẹ́ media tó I need the financial support yín. Ẹ ṣe àdúgbò, ọmọ Yorùbá. God bless you all.